Ẹ káalẹ́, ẹ kú àtàárọ̀. Ọlálékan Ọlábọ̀dé lórúkọ tèmi. Ìròyìn lédè Yorùbá ló ń dé sétí gbọ́ yín. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Ìkànsára àti ìgbóríyìn ń tẹ̀síwájú sí àwọn ìjọba ìbílẹ̀ àti àwọn àlejò lórí ètò òwúrọ̀ wa, ìyẹn Good Morning Nigeria, léyìí tí wọ́n sì ní ìgbàgbọ́ wípé àwọn ìdojúkọ kan wà tí ó lè ṣe ìdènà fún ìdarí agbára tí wọ́n gbé wọ àwọn ìjọba ìbílẹ̀, léyìí tí ó dára láti gbógun ti ìwà náà. Akọ̀ròyìn wa Lydia Samson ló jábọ̀ ìròyìn yìí. Ìmúṣẹ ìmúnádóko ti ètò ìmúlò èdè ti ọdún 2022 ni wọ́n ṣe ìdánimọ̀ rẹ̀ bí ó ṣe ṣe pàtàkì fún yíyípadà àsopọ̀ èdè ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀jọ̀gbọ́n nínú èdè Gẹ̀ẹ́sì àti èdè láwùjọ Beatrice Egwuogu ti ilé ẹ̀kọ́ gíga tí wọ́n sọ orúkọ rẹ̀ ní Táyé Ṣọ́lárin University of Education ní ìpínlẹ̀ Ògùn ló sọ̀rọ̀ yìí di mímọ̀ nígbà tí ó ń sọ̀rọ̀ ìdánilẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ náà. Akọ̀ròyìn wa Anthony Gandonu náà pẹ̀lú àwọn oníròyìn tó wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Ààrẹ Bọ́lá Tinubu ṣe ìkíni tọkàntọkàn fún gbajúgbajà olókìkí ti lítírésọ̀ tí ó tún jẹ́ ọ̀kan pàtàkì lágbàáyé nínú àwọn òǹkọ̀wé eré lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Ọ̀mọ̀wé Akínwándé Olúwọlé Babátúndé Ṣóyínká tí gbogbo èèyàn mọ̀ sí Wọlé Ṣóyínká, kú ọjọ́ ìbí 90 ọdún lókè èèpẹ̀ léyìí tó máa wáyé lọ́la òde òní. Nínú àtẹ̀jáde tí olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ètò ìròyìn àti ìkéde Anjuri Ngelale wípé ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká jẹ́ òǹkọ̀wé, òǹkọ̀wé eré, akéwì, òṣèré àti olùkọ́ lágbàáyé. Ààrẹ tún fi kún un pé ọ̀jọ̀gbọ́n Ṣóyínká tún jẹ́ alágbàwí ìṣàkóso rere àti ti àwùjọ pẹ̀lú òdodo. Ọ̀jọ̀gbọ́n Ṣóyínká tí ó gba ẹ̀bùn Nobel fún lítírésọ̀ ní ọdún 1986 ní ọmọ Áfíríkà àkọ́kọ́ tí ó gba ẹ̀bùn ní ẹ̀ka yẹn, ó sì tún gba ọ̀pọ̀lọpọ̀ àwọn àmì ẹ̀rí olókìkí òmíràn. Ààrẹ Tinubu lákòókò tó ń ṣàpèjúwe ọ̀jọ̀gbọ́n Ṣóyínká gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn ọkàn tí ó dára jùlọ ti ìran rẹ̀ tí kò faramọ́ èyíkéyìí irú ìrẹ́jẹ tàbí ìbàjẹ́ yálà ìjọba tàbí ẹnikẹ́ni. Láfikún, ààrẹ kí ọ̀jọ̀gbọ́n Ṣóyínká kí ó pẹ́ ní ìlera tí ó dára àti kíkún ọdún sí i. Ilé ìjọsìn fún àwọn Mùsùlùmí, ìyẹn mọ́ṣáláṣí, ni wọ́n ti ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ààyè pàtàkì fún ìgbésí ayé àwọn onígbàgbọ́ àti ibi tí a yà sọ́tọ̀ fún ìjọsìn ọba Allah. Akọ̀ròyìn wa Zainab Ọpẹ́níyì jábọ̀ ìròyìn pé èyí jẹ́ apá kan nínú ìtúpalẹ̀ tí àwọn olùdánilẹ́kọ̀ọ́ ṣàlàyé léyìí tí ó wáyé níbi àpéjọ àwọn ìmáàmù àti àlfáà ní agbègbè Ìwádé Òkè ní ìlú Ìjẹ̀bú Òde. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí síwájú sí i.
Ni wọ́n ṣètò láti tan ìmọ́lẹ̀ sí i lórí ipa ìmáàmù àti mọ́ṣáláṣí láwùjọ. Nínú ìdánilẹ́kọ̀ọ́ olùdarí Al-Amana Islamic Welfare Foundation lórí ipa ìmáàmù àti mọ́ṣáláṣí, ìyẹn Ìmáàmù Abdulrahman Jaguna, ló ti ṣàlàyé pé mọ́ṣáláṣí wà gẹ́gẹ́ bí ibi mímọ́ tí a yà sọ́tọ̀ fún ìjọsìn Ọlọ́run. Ó gbọ́dọ̀ jẹ́ ibi mímọ́ kúrò nínú ohunkóhun tí ó jẹ́ tayé. Ìmáàmù Jaguna fi kún un pé ó yẹ kí wọ́n kọ́ mọ́ṣáláṣí ní ilé tó rọrùn láti lè ṣiṣẹ́ fún Ọlọ́run Ọba Allah. Dókítà Sodiq Oyesanya Oyekolade, olùkọ́ni ní ilé ẹ̀kọ́ Tai Solarin University of Education, nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ìmáa parí aáwọ̀ ní mọ́ṣáláṣí, ó sọ wípé ìjà tí ó máa ń wáyé ní mọ́ṣáláṣí nígbà tí ìgbésẹ̀ tàbí ìgbàgbọ́ àwọn ọmọ ẹgbẹ́ kan kò bá ṣeé gbà láti ọwọ́ ẹgbẹ́ mìíràn. Dókítà Oyèkọ́ládé wá ṣàkíyèsí tí ìjà bá sì ń jẹyọ, àwọn alákòóso inú mọ́ṣáláṣí ní kí wọ́n ké sí láti bu omi pa iná ìjà náà. Alága àpèjẹ náà tí í ṣe Bàgbìmọ̀ ti Akilẹ̀ Ìjẹ̀bú, Olóyè Fásì Yusuf.
Wá sọ wípé kókó ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n gbé kalẹ̀ náà ni àti la àwọn ìmáàmù àti àfáà lọ́yẹ̀, pàápàá jùlọ àwọn ẹni tí ọ̀rọ̀ kàn nínú ẹ̀sìn Mùsùlùmí, ipa aṣíwájú pẹ̀lú pàápàá ìdàgbàsókè tí a lè mú bá àwùjọ látàrí ẹ̀sìn Ìsìláàmù. Lára àwọn ẹni tí ó wà níbẹ̀ náà wá sọ àríwísí wọn lórí àkòrí ìdánilẹ́kọ̀ọ́ náà tí í ṣe mọ́ṣáláṣí kọjá ibi tí a ti ń jọ́sìn nìkan.
Tọ́ ìròyìn fún talẹ́ tòní kò ní jù báyìí lọ. Jẹ́jẹ́jẹ́ kése kọ́ńkọ́ńkàn páfe, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́ títí dìgbà míì tá ó máa pàdé. Ọlálékan Ọlábọ̀dé lórúkọ tèmi. Oorun ayọ̀ la ó sùn, láyọ̀ la ó jí, ó dàárọ̀.